Ẹ rí pé ẹ ti mad. Mufti Ìwó, ó ti mad. Níbi tí Fẹ́mi Fálànà bá ti ń sọ̀rọ̀, who are you? Mufti Ìwó, who are you? Lóòótọ́ lẹ̀ support ẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀ bá ṣe mí ti papọ̀, you must come out and deny it pé ẹ̀ bá ṣe mí ti papọ̀. Akéwù bàbá Akéwùgbà Gold, because ẹni ìgbésẹ̀ tí màmá bá ń gbé nísinsìnyí, it show that Akéwùgbà Gold, bàbá Àjàní Bello, all the top top man tá a mọ̀ pé mùsùlùmí ni yín, tá a dẹ̀ ń wò pé yes, ẹ jẹ́ kan nínú ògo Yorùbá, a jẹ́ wípé ẹ mọ̀ ń pa ẹ̀.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Kí yín, ojú òní tì yín, gbogbo wa pátápátá, àánú Ọlọ́run yóò sọ̀rọ̀ sínú ayé wa. Bẹ́ẹ̀ ni a ó ní òmìnira, ohun tá à ń wá yóò dẹ̀ tẹ̀ wá lọ́wọ́. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí pé ẹ̀yin bàbá wa tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ má gbàgbé rally tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ ní on the 19 September to 20 ṣé 20 to 25. Ẹ bá wa gbé ìrìn àjò yẹn dìde. Bẹ́ẹ̀ ni Ọlọ́run kò ní jẹ́ kí ẹ ṣàṣetì láṣẹ Olódùmarè. Ẹ má dẹ̀ gbàgbé rédíò wa náà, Yorùbá Nation Radio TV. Ẹ download ẹ, ẹ jẹ́ ká jọ máa gbọ́ tiwantiwa ní. Bẹ́ẹ̀ ni ẹlẹ́nu nírùn ló làmú ìyá ẹ̀. Ẹ ṣe. Mo sọ fún yín wípé I did not have time for any religion, because àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, mo rí pé gbogbo wa, we did not have freedom. That is why what is happening today tó fi ń ṣẹlẹ̀, pé torí pé tí ìran Yorùbá bá wà nínú òmìnira, tá a bá wà nínú òmìnira bí àwọn bàbá wa ṣe wà nígbà yẹn lọ́hùn, tóníkálukú ń sin tó wù ú, tí ò dẹ̀ mú pákáleke wọlé. Ṣùgbọ́n nígbà tí afẹ́fẹ́ wa ti fẹ́ àárín ọlá ọmọ ọláyọ, welcome sir, ma sorry, ohun tí a ò lérò ó wọnú àárín wa wá, ó wá dorí Yorùbá kodò, dorí Yorùbá kodò. Àwọn tí ò jẹ́ nǹkan ní àwùjọ wa ń pera wọn ní nǹkan. Anybody tó bá ti jọ́mọ Yorùbá, tó jẹ́ wípé ẹ̀sìn ló gbé lérí, tó jẹ́ pé gbogbo tí Ọlọ́run fún, agbára tí Ọlọ́run fún láti fi protect ẹ̀sìn ni, ṣùgbọ́n tó ń yẹpẹrẹ Yorùbá, ọ̀sìnwín ni, ọmọ àlè ni. Kí láǹfààní ẹ̀sìn tí ènìyàn ń sìn tí ń mú ìnira bá ọmọlàkejì, both nẹ́ẹ̀sì mẹ́tẹ̀ẹ̀ta? Because we did not have freedom. Òun ló mú mi lọ báyìí wípé mo wo program kan láàárọ̀ yìí láti jẹ́ta náà ti sọ wípé ìwé tó lọ fi mú ta ń lọ lọ́run ní Ìbàdàn fake ni. Adẹ̀ ń gbọ́ láàárọ̀ yìí pé wọ́n ti ná ọmọ yẹn tí ò lè dìde rìn mọ́, kò lè dìde mọ́. Lọ́ọ̀yà ló sọ. Èmi tẹ́ bá lórí ọ̀fẹ́, tẹ́ bá ti wo fídíò yẹn láàárọ̀ yìí, lọ́ọ̀yà ni wọ́n ti nà á, wọ́n ti nà á gidi tí ò lè dìde rìn mọ́, tí ò lè rìn. Torí kíni? Torí wípé a ò sí nínú òmìnira. Mo ń sọ fún yín pé àrà tó ń ṣẹlẹ̀ ní ìran Fúlàní lókè lọ́hùn náà fẹ́ kó máa ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ń bíbà yìí, kí religion wá di ẹrù jẹ̀jẹ̀, kí ẹ̀sìn wá di ẹrù jẹ̀jẹ̀. So I will be able to force my religion on you. Ìwọ náà, ìwọ wà lè lórí ọ̀fẹ́ láti force religion ti tiẹ̀ lé mi lórí tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹjọ́ bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ bá wa máa.
Sorry, sorry, sorry o, ẹ̀yin tèmi, ẹ má bínú o.
Tí ò dẹ̀ yẹ kó ṣe kí ni kó rí bẹ́ẹ̀. Wọ́n ti na ta ń lọ ta lọ lọ́run, wọ́n ní kò lè rìn. Èmi mọ̀ pé Ọlọ́run á kó yọ. Ṣe gbọ́ mi? Religion, tó bá jẹ́ pé lóòótọ́ religion àfi sìn Ọlọ́run ni, àfi mọ rírì orí Ọlọ́run ni, àfi ń wá ojú Ọlọ́run ni, ṣé ó yẹ kó le tó báyìí? Àwọn bàbá wa tá a jogún kínní lọ́wọ́ wọn, ṣé báyìí la ṣe bá lọ́wọ́ wọn? Ẹ́ ibi tí mò ń lọ rèé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sọ tá à ń rò pé ẹlẹ́sìn ni wọ́n, tó jẹ́ wípé wèrè ọ̀sìnwín ni wọ́n. Number one of them tí mo rí òní ẹ máa tẹ́ pé ní Mufti Ìwó, ó ti ya wèrè. He was a real mad man. Wèrè ni. Èrè ìdí tí mo sọ pé wèrè ni pé that is what Nigeria want to be happen in Nigeria ni wípé ẹ mú ìyàn pé ó bú ìyàn, ẹ gbé lọ kóòtù, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹni tá a gbé lọ kóòtù, ó ní oore ọ̀fẹ́. Àwọn wo ló ń pè mí náà? Ó ní oore ọ̀fẹ́ láti gba lọ́yà. Ẹni tó gbé nìyàn lọ kóòtù náà ní oore ọ̀fẹ́ láti gba lọ́yà. Ẹ wá gbọ́ wípé Sowore àti bàbá Fẹ́mi Fálànà, wọ́n fẹ́ intervene, wọ́n fẹ́ dúró láti lè gba béèlì ọmọkùnrin yẹn. Mufti Ìwó bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí Fẹ́mi Fálànà bí Èkìtì man. Fẹ́mi Fálànà is one of our father. Tẹ́yìn bá ní àwọn kan pé ògo Ìlọrin ni wọ́n, pé they are untouched, Fẹ́mi Fálànà was ògo Èkìtì. Ògo Èkìtì ní Barrister Fẹ́mi Fálànà, untouched náà ni. So ohun tó lè mú ẹ tẹ́ ẹ fi mú ta lọ lọ́run pé ó sọ̀rọ̀ sí Emir Ìlọrin, ó sọ̀rọ̀ sí àwọn àgbààgbà Ìlọrin, àwọn onímọ̀ Ìlọrin, ó sọ̀rọ̀ sí wọn, tó fi jẹ́ pé òun lè fi mú ta lọ lọ́hùn, tó fi mú Mufti Ìwó wá ń sọ̀rọ̀ sí Barrister Fẹ́mi Fálànà. Kò sọ, Fálànà ò tí ì sọ̀rọ̀ wípé ohun tẹ́ ṣe yẹ is wrong. No, ẹ ti mú yàn in a legal way. Mo ń gbọ́ nínú kóòtù yẹn lẹ́nìí wípé one case, ẹ̀sùn ẹyọ kan, ọmọ yẹn dẹ̀ ń jẹ́jọ́ ní kóòtù méjì. Mi ò ṣe amòfin, ṣùgbọ́n tó lè mú Fẹ́mi Fálànà pé ókè, òun accept kọ́tẹ̀ lọ gba béèlì ẹ̀ kó máa tilé wá jẹ́jọ́, tó mú Ìwó, Mufti Ìwó jáde síta wá ń sọ rubbish nígboro ẹnu. You are mad. Níbi tó gbóyàdé, à ń sọ fún yín, mo sọ, mo ní Yorùbá, we are in bondage. Inú mi dẹ̀ ń dùn fún gbogbo ohun tó ṣẹlẹ̀ pé true true, we are in bondage. Tẹ́ ẹ bá wo fídíò Mufti Ìwó, ó ń sọ wípé tó o bá jẹ́ senator, tó o bá jẹ́ governor, tó o bá jẹ́ ààrẹ, tó o jẹ́ barrister, tó o bá dá sọ̀rọ̀ yìí, ó máa wọlé ní. Agbára wo ló ní? Sẹ́yìn àáfàá yìí náà kọ́ ni tábàlà àní sọ̀rọ̀ sẹ́yìn àáfàá kò kà wá ní. Sẹ́yìn àáfàá yìí náà kọ́ ni. Ìwọ Mufti, níbo ló ti wá já wá? Who are you? Mufti Ìwó, who are you? Last year ló kó àwọn terrorists wọlé sí Ìwó, bí àwọn Lebanese ni, bí àwọn Al-Qaeda ni, tó kó wọn wọlé sí Ìwó, tó kó wọn lọ sí palace oníwò, tí wà tó níwò tẹjọ ṣòṣì bí ẹran ẹran ṣẹ́wó. So what tó lè mú ẹ pé ẹ mú ta lọ lọ́run pé ó sọ̀rọ̀ sí àwọn ògo Ìlọrin? Tí ìwọ náà bá lè sọ̀rọ̀ sí ògo Èkìtì, èmi náà máa bẹ́ẹ̀ fà á. Ìwọ játijàti rédèrèdè ọmọ àlè tí ń fọwọ́ sí júwèlé bàbá ẹ̀ jáde síta. Ọmọ ọba ni mí, ọ̀rìnjìnà ọmọ Yorùbá ni mí, ọ̀rìnjìnà ọmọ Yorùbá ni mí. Ìgbà táwọn Fúlàní ẹgbẹ́ ń gbé èèyàn, àbí wọn pààyàn níwò? Àbí wọn ò gbọ́ pé àwọn Fúlàní ń pààyàn kiri? Kí ni o ṣe ń gbàyẹ ọmọ ọba akótilétà?
Mufti Ìwó, akótilétà ni ẹ́. Èmi ò bẹ́ẹ̀ lọ sórí ọ̀rọ̀ ẹ̀sìn, but ohun tí ẹ ṣe, tí ẹ níta ni Ọlọ́run ṣe tẹ́ ẹ fi mú òun náà nìwọ náà ṣe. Tẹ́ bá lẹ́nu pé torí pé ó sọ̀rọ̀ sí ògo Ìlọrin, ìwọ náà sọ̀rọ̀ sí ògo Èkìtì. So mẹ́wàá ọmọ àlè nìyí. Ẹ̀yin tẹ́ ẹ ń ṣe ẹ̀sìn, tẹ́ ẹ rò pé ẹ̀sìn lẹ́ ń ṣe ẹ̀sìn. Barrister káde lọ́rùn, ó ní ìrọ̀rùn la bá nígbà tá a dáyé, ìrọ̀rùn la bá nígbà tá a dáyé, ìrọ̀rùn la bá nígbà tá a dáyé o, ìrọ̀rùn la bá nígbà tá a dáyé. Ẹ má má jẹ́ àṣàyè bá ò tí báyé o, ìrọ̀rùn la bá nígbà tá a dáyé. Àwọn wọ̀nyí ti sọ ayé díbọ̀n ṣe báyé. Ìyá mi Tóyìn Lọ́lá Tàlàbí máa pè yín lénìí, ẹ lè escape kọ́ mi tèní, yóò dára fún yín, ojú òní tìyín máa mi. Ẹ ti sọ ayé di bí a ò ti báyé. Ẹ̀sìn tí àwọn kan ṣe ń gbàyẹ lọ́n tí fi ń wu ni, ẹ ti wá sọ ẹ̀sìn di ẹ̀sìn ríra. Ẹ ní lọ́kàn yín, ní ọpọlọ yín, ní memory yín, àbí memory ọ̀pọ̀lọpọ̀ inú yín ti blow. Ìjà máa ṣẹlẹ̀ láàrin àáfàá méjì, ẹ pọlọpàá wa múra yín, ẹ gbéra yín lọ sí court. Àpẹẹrẹ rere wo lẹ múlẹ̀? Àpẹẹrẹ rere wo lẹ múlẹ̀? So títa ń lọ, Ọlọ́run bá lè sọ̀rọ̀ sí àwọn àáfàá yín kíjìpá, àáfàá Ọ̀fà, ẹni tó ní kí n má dárúkọ, má dárúkọ. We are ready for this. Whatever will happen, we are ready for it. But I did not see anything about religion. Kò kàn mí. But tó lè mú Mufti Ìwó dárúkọ Fẹ́mi Fálànà tó sọ wípé kó sọ ẹnu ẹ̀ kó má bàa kábùkù, Mufti wàá ká àbùkù. Ìwó yẹn gan ò ní gbé ẹ, torí tó o bá mọ̀, o ti ń tasẹ̀ àgẹ̀rẹ̀ sí orísun ẹ, orísun yẹn dẹ̀ máa jẹ ẹ́ níyà. Mi mẹ́ni tó fi ẹ jẹ Mufti o, and I don't know the meaning of a mufti. Tẹ́ ń gbé kọ́ṣọ́ oníkọ́ṣọ́ lárugẹ, tẹ́ ń la títí yín mọ́lẹ̀, ẹ̀yin wèrè rádìrádì. Ẹ̀sìn táwọn kan ṣe lánàá tó ń wu àwọn ènìyàn, òun lẹ sọ di ẹ̀sìn rédèrèdè táwọn ènìyàn sá fún lẹ́nìí. Mo rí ọmọ tó lóun kọrin Islamic yẹ, tó lóun ò ṣe Islamic mọ́, omi dẹ̀ bọ́ lójú mi. Mo dẹ̀ ń ké pé Ọlọ́run, ṣé Ọlọ́run là ń sìn ṣá? Ṣé religion leléyìí? Ṣé religion lè la gbé dání? Ẹ kò sí ní tó ṣe ẹ̀sìn. Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, tẹ́ jẹ́ olórí lẹ mad. Ẹ̀yin tẹ́ wà nù religion, that nothing like happen to the religion. Nítorí lè mú kí Saudi Arabia ti religion tiwa tán gbádùn, Israel tí Christian tiwa tán gbádùn, tí wọn ò jìyà, tó jẹ́ pé ẹ̀yin tẹ́ gbà kankankankan ní environment yín kún fún ìkorò, ìpayín keke. Ẹ rí pé ẹ ti mad. Mufti Ìwó, ó ti mad. Níbi tí Fẹ́mi Fálànà bá ti ń sọ̀rọ̀, who are you? Mufti Ìwó, who are you? Tá máa sọ̀rọ̀ orúkọ, tá bá ń sọ̀rọ̀ orúkọ Mufti, níbi tá bá ti ń darúkọ Fẹ́mi Fálànà, who are you? Ìbà Gani Adams ló wọ́ra ẹ̀ ńlẹ̀. Ìbà Gani Adams ó wọ́ra ẹ̀ ńlẹ̀, ó kára kò dẹ̀ tí ì kàbùkù. Ìbà Gani Adams kò tí ì kàbùkù. Ọmọ kan jáde síta, à ń lára àwọn ọmọ Gani mi ti ra iye títẹ̀, máa ṣíwé kan àti Gani wọn. Gani ò jù mí lọ lọ́jọ́ orí, máa ṣíwé fún mi ti ra iye o. Báyìí ń rèé, mi ti ra iye, máa gbèsè ọ̀rọ̀ ẹ̀, mi ti ra iye títí ẹ̀, òun àti Gani. Àwa mọ̀ ọ̀dàlẹ̀ nínú yín. Bóyá olóyè Chief Sunday Igboho lọ̀dàlẹ̀ ní, bóyá Gani Adams ní. Ìwé wà, record Gani wà tá a máa ṣí tí gbogbo yín máa mọ̀. Tá a bá ń dárúkọ, ó mọ̀gbà tí Fẹ́mi Fálànà ti wà ní ìgboro ayé ni ẹ́. Ó meye case tí Fẹ́mi Fálànà ti ń bá wọn fà ní Nàìjíríà ni. Face government fighting for the Unity of this country. Mo ṣe ń bọ̀ lórí bàbá mi Fẹ́mi Fálànà náà o. Mo ṣe ń bọ̀ àtòrí ìṣòwò rẹ, mo ṣe ń bọ̀ pé èyí tó tara wọn ó tó gẹ́ alúbàtà yìí dání náà. But Mufti Ìwó, ó jẹ́ nǹkan kan nínú ìgboro ayé o. In Yorùbá land, nobody know you. You are nothing ju ọ̀sìn wíwèrè tó yẹ kó wà lárò. Ọ̀sìnwín ni ẹ́, wèrè ni ẹ́. Bó ṣe sọ fún Gani Adams pé kì í ṣe gbogbo Yorùbá ló jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lé lórí, òun ló fà á. Ta ló mọ̀ ẹ́? Ta ló mọ̀ ẹ́? Ìwọ àti ọba Ìwó yín, ta ló mọ̀ ẹ̀yin méjèèjì? Ṣe bọ́ba Ìwó òun ló ti kọ̀rọ̀ ẹ̀ jẹyẹ? Òṣìṣẹ́ tó lóun òṣìṣẹ́ oníṣẹ̀ṣe lánàá, ṣe bóun ló ti pariwo pé as a traditional ruler, oníṣẹ̀ṣe là wá. Òwe Mufti Ìwó, òwe òbíntín, o small, kò ní í dáa fún ẹ. Tó gbọ́ mi, Èkìtì lèmi wà, Èkìtì. Rán àwọn èèyàn wá. Ṣebí Ìwó ló wà, á jìnnà síra wa. Rán àwọn ènìyàn wá. Tó o bá rán àwọn èèyàn wá, kò ní í dáa fún ẹ. Ògo Èkìtì ní Fẹ́mi Fálànà, Ògo Èkìtì tó ń ṣàìn, Ògo Èkìtì Fẹ́mi Fálànà, Barrister Wọlé Ọlánìpẹ̀kun, bàbá wa Afẹ́ Babalọ́lá, Ibà Mòfin of Nigeria. Àwọn Ògo Èkìtì nìyẹn, wọ́n pọ̀ rẹpẹtẹ. So tí ọmọ yẹn bá lè sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó sọ̀rọ̀ sí àtẹlẹ́ tó pera ẹ̀ ní bàbá Bàrígà, òfò ní gbogbo yín máa ṣe dànù. Òfò gbogbo ń tẹ́ ẹ ṣe lẹ̀ pátá, ọmọ yín máa jìyà ẹ̀. Ẹ̀ ń ṣe pamọ́ ńlẹ̀ dà, àwọn ọmọ yín ni àrọ́mọdọ́mọ yín máa jẹ ìyá ẹ̀. Gbogbo ìpayín kékeré tẹ́ ń tálẹ̀ ní ilẹ̀ Yorùbá, àrọ́mọdọ́mọ yín máa jẹ ìyá ẹ̀. Ẹ lè bọ́, àrọ́mọdọ́mọ yín máa jẹ ìyá ẹ̀, máa jẹ ìyá ẹ̀, máa jẹ ìyá ẹ̀. You are not ready to defend the Yorubas, but you ẹ ṣetán láti fìyà jẹ Yorùbá because ẹ wá ní ẹ̀yin ẹlẹ́sìn, àwọn mùsùlùmí Saudi gan, àwọn Kìrìsìtẹ́nì Israel, Jerusalem gan, wọ́n fi wá ṣe yẹ̀yẹ́. Aláàbọ̀ kúrò lọ́wọ́ òyìnbó amúnisìn, àwa bọ́ sí ọwọ́ àwọn tó ń ṣẹ̀sìn, tán ni wọ́n ń ṣe, tó ń ṣẹ̀sìn, tán ni wọ́n ń ṣẹ̀sìn. Àwa bọ́ sínú ìgbèkùn wọn. To hell with you. Ọmọ àlè ni ẹ o, ọmọ àlè ni ẹ. Ó kéré láti máa sọ kátàkátà ọ̀rọ̀ sí Fẹ́mi Fálànà. Tó gbọ́ mi, international man ni, local man ni ẹ. Ìrìn àjò tó bá kọjá Ìwò, tó bá ṣe mọ̀nàmọ́ná, tó bá tẹ Èkìtì, tí n bá gbọ́ pé ó tẹ Èkìtì, màá ní kán ní ànàfẹ́ kú. Èmi kékeré ni mo sọ bẹ́ẹ̀. Kán ní máa tán pè ní Ìwó ẹ̀, Mufti Ìwó, ó wà ní Central Mosque tó wà ní Adó bíbà yìí. Bí ọlọ́pàá bá pé mílíọ̀nù bẹ́ẹ̀, máa wọ́n á gbé ẹ, wọ́n á ní ànàfẹ́ kú. Wàá mọ̀ pé you are nothing. Tẹ́fẹ́ fi ẹ̀sìn dá wàhálà lẹ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ jẹun kankan. And he make a mention something. Ó ní gbogbo ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá lẹ ti ṣe mí ti papọ̀ pé òkè bẹ́ẹ̀ ṣe máa máa dalẹ̀ Yorùbá rú ni. And I want all the Muslim, ẹ̀yin àgbààgbà Muslim ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ ní làákàyè, tẹ́ ẹ lóye, tí ẹ ka original Kùránì, tí ẹ ṣe irú eléyìí tí Mufti Ìwó kà tó fi ya wèrè, tó fi da ọ̀sìnwín, you must come out and deny it pé ẹ ní àjọṣepọ̀ pẹ̀lú ẹ̀. And I will use this man tí mo rí, torí kò sígbà tí n bá rí lórí social media, màá jókòó tí màá wò, torí mo máa ọ̀rọ̀ tó máa ń jáde síta, ọ̀rọ̀ tó ń ṣe èèyàn lóore ni. Wáàsí títí ẹ̀, Kìrìsìtẹ́nì máa rí mú bẹ́ẹ̀, mùsùlùmí máa rí mú bẹ́ẹ̀, alábàláyé máa rí mú bẹ́ẹ̀. That is Akéwùgbà Gold nìbàdàn. So ẹ̀yin àgbààgbà, all the imam, ẹ̀yin àfà ní ilẹ̀ Yorùbá, tí akatakítí ètí Mufti Ìwó gbédé, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ ẹ̀ support ẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀ bá ṣe mí ti papọ̀, you must come out and deny it pé ẹ̀ bá ṣe mí ti papọ̀. Akéwù bàbá Akéwùgbà Gold, Because ẹni ìgbésẹ̀ tí màmá bá ń gbé nísinsìnyí, it show that Akéwùgbà Gold, Bàbá Àjàní Bello, all the top top man tá a mọ̀ pé mùsùlùmí ni yín, tá a dẹ̀ ń wò pé yes, ẹ jẹ́ kan nínú ògo Yorùbá, a jẹ́ wípé ẹ mọ̀ ń pa ẹ̀ bí wọ́n ṣe ń gbé ìran Yorùbá wọlé, bí somebody like ele tó pera ẹ̀ ní Mufti Ìwó, tí ò jẹ́ nǹkan kan, tó ń pera ẹ̀ ní mẹ́wàá. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá ló máa fìyà jẹ, àyàfi tó bá tẹ̀lé Yorùbá nìkan lóko. That is why I say we are in bondage. Ohun tó ṣẹlẹ̀ yìí, ẹjẹ jájọ ro, we are in bondage. Ṣé tó bá jẹ́ pé a ti gba orílẹ̀-èdè wa ni, ṣé gbogbo ohun tó ṣẹlẹ̀ yá máa ṣẹlẹ̀? Kí Yorùbá wà nínú ìfọ̀kànbalẹ̀, ká wà nínú ìkáwọ́ ara wa, ṣé orú gbogbo ìyá máa ṣẹlẹ̀? We are in bondage. Ohun tó ṣẹlẹ̀ láwọn ìlú tó ní òmìnira kò lè ṣẹlẹ̀ ńbẹ̀ náà. Wọ́n ṣe ẹ̀sìn wọn. Israel, mùsùlùmí wà ní Israel, àwọn tí ò túmọ̀ Ọlọ́run gan wà ní Israel. Wọn torí pé Kìrìsìtẹ́nì wá látọ̀dọ̀ wọn, ó kọ́ tẹ̀ káàkiri àgbáyé, ká máa ya wèrè bí àwọn tó péré mọ́ ṣe ń ṣe àwọn ṣe ń ya wèrè lénìí. Bẹ́ẹ̀ dọ́dọ̀ àáfàá, tá àáfàá bá máa woṣẹ́ fún yín, á gbé Bíbélì síta, á gbé ọ̀pẹ̀lẹ̀ Ifá síta. Bẹ́ẹ̀ dọ́dọ̀ pásítọ̀ náà, tí pásítọ̀ bá ti rí pé ṣe bàbá, á wọlé, á gbé Ifá síta, á nà mọ́lẹ̀ wọn jàn. Tó bá dẹ̀ dé táwọn á lọ máa condemn ara wọn, ẹlẹ́bọ ni ẹ, ẹlẹ́bọ ni ẹ. Mẹ́wàá àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló ń roko ti ara wọn, because we are in bondage. Ṣé religion yẹn ṣe ìdílé Yorùbá ni? Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ tán, ìgbà ọdún wo ni Kìrìsìtẹ́nì ń wọlé Yorùbá? Ọdún wo ni Kìrìsìtẹ́nì ní mùsùlùmí ló wọlé Yorùbá? Tẹ́ bá ti mọ̀, ẹja máa béèrè, ẹ wá bá wa béèrè, ọdún wo ní ìṣẹ̀dá ní ìlú kọ̀ọ̀kan tẹ̀dó náà tẹ̀dó ìlú kọ̀ọ̀kan, táàbí wá sọ pé ìlú bíbá báyìí lẹ́kìtì o, Bíbélì náà fi tẹ̀dó ẹ̀. We deceive ourselves. Ìlú báyìí ibi báyìí báyìí lẹ́kìtì o, Kùránì náà fi tẹ̀dó ẹ̀. We deceiving ourselves. Irọ́ tẹ̀ ń pa fún gbogbo ọmọ káàrọ̀ òjìrì. Àníkẹ́ni tó máa ṣẹ̀sìn kó má ṣẹ̀sìn, ṣùgbọ́n ẹ já ṣe ẹ̀sìn yẹn nínú òmìnira, ká kúrò. Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, àwọn Fúlàní yẹn ló wà behind of it. Wọ́n fẹ́ kó akatakítí. Mo ti sọ fún yín rí dáadáa, kó jẹ́ imam, kó jẹ́ pé from the beginning to the end ó lè ka Kùránì, tó bá ti jọ́mọ Yorùbá, ó lè ṣáájú ìrun fún àwọn Fúlàní láyé. Wọn ò ní gbà láyé, wọn ò ní gbà, wọn ò ní gbà o, torí wọ́n believe pé bó ṣe jẹ́ kúrú, bó ṣe jẹ́ mùsùlùmí tó, àwọn Kìrìsìtẹ́nì tó yẹ kó ti padànù nínú family yín, ò pa wọ́n, because we do not have freedom. Tá a bá ní òmìnira, tá a lórílẹ̀‐èdè wa, àti ṣe Ọlọ́run ní ìrọ̀rùn àti ṣẹ̀sìn tó wù wá. Nígbà tá a wà ń kékeré, orin tá a bá lẹ́nu àwọn bàbá wa ni pé àwa ò lè ṣe ká má ṣòro lé, ẹ̀sìn ò ní ká má ṣòro lé bàbá ẹni. Ṣé gbogbo ká sọ pé gbogbo àwọn bàbá tó kú ń gbà yẹn lọ́hùn-ún nígbà tó kọ́rọ́ irin, ẹ̀sìn ò ní ká má ṣòro, àwa ò lè ṣe káwa má ṣòro ilé wa o. So ọ̀run àpáàdì náà wà ń sìn, wọ́n ń jóná lọ́wọ́ ní àbí mufti wèrè. Tẹ́ ẹ bá ní ta lọ́lọ́run ṣẹ̀, ó bú àwọn tí ò yẹ kó bú, ó bú ògo Ìlọrin. Mufti Ìwó, ìwọ náà bú ògo Èkìtì. You must be arrested and jail. Ọmọ ìran kíran ni ẹ. Ẹ̀yin aláìníròònú yìí, ẹ̀yin ọmọkọ́mọ. Ní àwùjọ kan, àwọn kan sọ fún wa pé àwọn ọmọ àlè Yorùbá ló ti dàgbà, ló fọ́ Yorùbá lójú pọ̀ káàkiri.
Nígbà táwa wà ní Èkó, àwa máa ń lọ sábẹ́òkúta lọ ń ṣe ọdún iléyá lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ wa. Tí Christmas bá tún dé náà, àwọn náà tún wá látàbẹ́òkúta wá sí Ìjẹ̀ṣà Tẹ̀dó. Yorùbá ò jàjà ẹ̀sìn rí, ṣùgbọ́n nígbà tẹ́yìn ọmọ àlè yìí dàgbà tán, tẹ́ ẹ dàgbà, tẹ́ ẹ dalé kéwú bíi méjì mẹ́ta lẹ̀, ẹ bẹ̀rẹ̀ wèrè, ẹ bẹ̀rẹ̀ wèrè. You as a Mufti Ìwó, as a one of the number one, ẹ bẹ̀rẹ̀ wèrè. Ọ̀rọ̀ tó máa dá wàhálà lẹ̀ láàrin Yorùbá lẹ́ ń sọ. Ìyà tó ń jẹ Yorùbá gẹ́gẹ́gẹ́gẹ́, ẹ̀yìn orí ẹ dẹ̀ mọ̀ pé Yorùbá wà nínú ìgbèkùn. Yorùbá ló wuyì, Yorùbá ló wù mí, you are welcome. Àfáà ni tó gbọ́ Yorùbá ló wù mí TV, àfáà ni tí òye Kùránì yé. Gbogbo oúnjẹ kalẹ̀, àjọ máa jẹ́ ni. Nínú ilé ọ̀dọ̀ mi, I have a Muslim. Tẹ́ bá ń gbọ́ tí n bá sọ wípé akọgun òòṣà, ìyá kankan ló bí wa, but it's more than ìyá òun náà bí tẹ̀lé mi in spiritual realm. Akọgun òòṣà yẹn náà bí tẹ̀lé mi. Last born ìyá mi ni mí o, ṣùgbọ́n mo ti ní àbúrò tán bí tẹ̀lé mi. Tó bá wálé ọ̀dọ̀ mi, mo wá rí i pé orí ibi tó ti kírun kò tẹ́ mi lọ́rùn. Mo torí ẹ̀ mo lọ ra ẹní, mo lọ ra ẹní. Yorùbá ò jàjà ẹ̀sìn rí. Ẹ kàn dé, ẹ kàn dé, ẹ ń da gbogbo ẹ̀ papọ̀. A ní ká kúrò nínú ìgbèkùn, ká kúrò nínú ìgbèkùn, káwa náà lè express ìgbé ayé ìrọ̀rùn. Mo sọ fáwọn ènìyàn, kò sí nǹkan kan tí Nàìjíríà fi rọ̀ wá lọ́rùn. Ẹ̀sìn tó yẹ kó fi rọ̀ wá lọ́rùn náà tó sọ di nǹkan mímọ́ wá lọ́wọ́ yìí. Ẹ̀sìn tó yẹ kó fi rọ̀ wá lọ́rùn náà tó sọ di ogún mọ́ wa lọ́wọ́ yìí. Nítorí kíni? They want to conquer the Yorùbá at all cost. Ẹ̀yin wèrè tẹ̀dẹ̀ pera yín lọ́mọ yẹn, ọmọ bíbí Yorùbá kan bélé lè mí, ọmọ ọkọ Yorùbá ni mí, even ọmọ ọba ni mí. Wèrè ń pera ní Mufti Ìwó. Àwọn rádaràda, àwọn rédèrèdè tẹ́ ń bá túsàlẹ̀ kòkó wọn, ń tẹ́ máa bá lábẹ́ kòkó wọn kò ní ṣe sọ síta. Ẹ̀yin aláyé rírùn. Ah, Fẹ́mi Fálànà á sun ẹ jẹ, á pa ẹ́, á sun ẹ́, á tún fẹ́ fi tábà tí ò sí ní tó máa ṣẹlẹ̀. Ó wá sọ wípé tí wọ́n kó ṣọ́ ẹnu ẹ̀, kí Fẹ́mi Fálànà ó ṣọ́ ẹnu ẹ̀, kó wọ́n lè máa sọ̀rọ̀ sí Kìrìsìtẹ́nì, wọ́n lè máa sọ̀rọ̀ gbogbo. We believe you can't fight God, you can't fight for God. Ah, àwọn oníṣẹ̀ǹbáyé gan mọ̀ pé o ò lè jà fún Ọlọ́run. Ẹ̀dẹ̀ sọ wípé ẹ̀sìn àlàáfíà ni n ta máa ń gbọ́ lẹ́nu àwọn bàbá wa tẹ́lẹ̀ nìyẹn. Ẹ má pè wá lẹ́lẹ́sìn mọ́lé, ẹ̀sìn àlàáfíà ni. Ẹ má pè wá lẹ́lẹ́sìn mọ́lé, ẹ̀sìn àlàáfíà ni. Ṣùgbọ́n ẹ ti yọ àlàáfíà yẹn nù. Orúkọ tó wọ́n ń pè wọ́n gbà yẹn lọ táwọn bàbá, àwọn bàbá títí yín reject, ẹ dá orúkọ yẹn padà pé ẹ̀sìn líle ni. Ẹ̀yin wèrè. Don't tamper with Ògo Èkìtì. Fẹ́mi Fálànà is one of them. Barrister Fẹ́mi Fálànà, SAN, not ordinary SAN, international one, international lawyer. Kí ni ìwọ mọ̀ nípa òfin? Tá a bá fẹ́ ṣe é, Yorùbá ní pé tá a bá fa gbùrùgbùrù àfagbó. Ẹ kidnap ọmọ yẹn ní náà. Ẹ̀yin ẹ kidnap àwọn ọmọ yẹn ni. That is why ni mo tún sọ pé Akéwùgbà Gold, bàbá yìí, bàbá aláyèrè yìí, Àjàní Bello, ẹ̀yin ọmọ bàbá Àjàní Bello, ẹgbẹ́dọ̀ jáde síta kẹ́ ẹ sọ wípé bàbá Àjàní Bello did not know anything about it. Bàbá Akéwùgbà Gold àtẹ̀yìn ìmọ̀ọ́mù aláyèrè tí ẹ fi ẹ̀sìn báyé yín jẹ́, tí ẹ fẹ́ fi ẹ̀sìn bọ́jọ́ láyé jẹ́, torí àwọn Mufti Ìwó àti bàbá Bàrígà, ṣé bàbá Bàrígà ni wọ́n kidnap ọmọ yẹn ni? That is kidnap. Bí a ti ní Nàìjíríà bàjẹ́ tó lé ní is against the law of the land. Ẹ kidnap ẹ ni. Mo sọ fún yín pé mo Haúsá ló ń túmọ̀ pé bó ṣe mu ní Ìbàdàn yẹn, Tó bá dé pé the right channel náà gbà ni, ó yẹ kó kọ́kọ́ report sí police station tó wà ní Ìbàdàn kó tó máa gbé lọ sí Ìlọrin. Ẹ̀kẹ́dẹ́dẹ́ gbé lójú títí gbàm, ó dẹ̀ dé Ìlọrin. Ẹ kidnap ẹ ní ẹlẹ́wọ̀n nìyẹn. Mufti Ìwó, ẹlẹ́wọ̀n ọ̀daràn, àti wọ àti Bàrígà yín àti Lágbàjì, àbí kílẹ̀ ń pè é, àti Òkúta Lágídí, gbogbo yín, gbogbo yín pápátá, ẹ ní kò ní dà fún yín.